Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Thank you, Bọ́dí Ayọ̀. Ká ṣáà máa ṣe dáadáa. Gbogbo ẹ̀ náà, ikú ló máa gbé everybody. Wọ́n máa gbé èèyàn lápá, kò ní ṣe gbé mọ́. Tí wọ́n bá jẹ ìjọba lówó, tó bá lò ìjọba ń jìbìtì. Ìyẹn náà kọ̀ bẹ́ẹ̀ ń gbà yẹn náà ní bọ́. Ọlọ́run á dáríjì. Ẹ ti get. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. Àwọn kan wà lórí social media yìí. Wọ́n take ọ̀rọ̀ lọ́rọ̀ lọlé babaláwo. Wọ́n ń take ọ̀rọ̀ lọ́rọ̀, wọ́n ń gbalé ológun lọ. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, you need to learn. Pick one or two things to correct your own life, to correct your behavior, to correct your doing, because people are very mean. Very, very mean. Ẹ wo bí Josie ṣe incite public against Liam. Ah, Josie wicked o. Ṣe rí Josie, greediness ló ń ṣe, greediness. Àwọn Islander, United Kingdom, wọ́n burú gidi gan. Wọ́n burú gidi gan. Ok, ó dàbí woman kan tí mo ní kí ẹ má dárúkọ ẹ̀, obìnrin kan, ó máa ń ṣe show, òun náà máa ń bú Wùnmí báyìí. Obìnrin yẹn máa ń ṣe show, ó máa ń bú Wùnmí. Ó máa ń red bí tomato lójoojúmọ́. Ó tint irun pupa sórí. Ó dàbí tomato everyday. Ó yé yín, ẹ ti mọ obìnrin yẹn. Obìnrin yẹn, òun náà tint irun bí red, bí colour lóríṣiríṣi, ó máa ń gbé sórí báyìí. Ó lọ́kọ nílé ọkọ yẹn, ọkọ yẹn máa ń wò báyìí. Obìnrin yẹn náà, ó máa ń ṣoògùn gan. Ó máa ń ṣoògùn gan. Because àwọn èèyàn ti sọ fún mi nígbà kan rí nípa ẹ̀. Mi kàn sí nǹkan kan pa ẹ̀. Oríṣiríṣi. Ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn tí wọ́n lọ́kọ, àbáwọn tọkọ wọn ti kú, tí kò fi nǹkan kan lẹ̀ fún wọn, tí wọ́n lè move on, àbí àwọn ará Ondo, Èkìtì, Ondo, Èkìtì, àwọn tó ń support Josie nìyẹn. Category tẹ máa rí ní ọ̀dọ̀ Josie nìyẹn, tí wọ́n máa support nǹkan tó ń ṣe. Ṣé mọ̀ pé United Kingdom, ẹ mọ̀ pé ọmọ Ondo ni. Papiano gan ọmọ Ondo ni. Kọ̀ǹfì ó jọ díẹ̀. Ìbàdàn ni ọmọ tẹ́nìyẹn, yes. Kí ni mo fẹ́ sọ? Àǹtí Àdùnní, ṣé mọ̀ pé Ondo láǹtí Àdùnní? Lady tí mo sọ pé ó máa ń tint irun yẹn náà, Ondo ni. Gbogbo àwọn tí wọ́n ń ṣe ìka yẹn, ìrò àwọn ìlú yẹn ló ti wá. Ṣé ti get? They are all frustrated bẹ́ẹ̀ ni. And wicked. Ẹ mọ̀ pé kéèyàn wà frustrated, wọ́n burú, wọ́n wicked gan. Ẹ wo Aries tó wà educated, tó wà enlightened. Ẹ wo nǹkan tó ń ṣe. Ó lọ ń kọ lẹ́tà káàkiri káàkiri sí gbogbo ìlú fún ọmọ tí ò ṣẹ̀ lọ́wọ́, tí ò ṣẹ̀ lẹ́sẹ̀. We know what is happening o, but like I said, I'll come next time. A máa change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. A máa change gbogbo òṣì tó ń ṣe. A máa change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Oboye, good evening, ma.
That woman with red hair is real. That woman with red hair is real Mamalawo. I japa from her platform long time ago when she started bringing Babalawo to her live show. Ṣé mọ̀ pé èèyàn kan sọ fún mi pé òun máa lọ ń wo page ẹ̀, òun máa ń wo show ẹ̀. Ó ní ṣe lòun dẹ̀ sùn. Ó ní òun sùn. Ó ní pé ṣe lòun lálàá kóbìnrin yẹn ó ń bá òun dùn nǹkan ìní òun mọ́ òun lọ́wọ́ lójú àlá. Ṣe rí bó ṣe wà yìí, ìkà ìkà ni wọ́n. Àwọn tó ń wò wọ́n, ẹ wò, àwọn tó ń wò wọ́n, wọ́n máa ṣoògùn tí wọ́n ni. Because wọ́n nífẹ̀ẹ́ owó. Ẹ gbọ́, àwọn méjèèjì ṣe Highlander yẹn, irú Oǹdó ló yẹ kó ti wá, àbí Èkìtì, kò ń ṣe Ìjẹ̀bú. Wọ́n nífẹ̀ẹ́ owó gan, òun àti woman yẹn, wọ́n nífẹ̀ẹ́ owó because wọ́n lọ́kọ ńlé, wọ́n fẹ́ máa kọ́lé, wọ́n fẹ́ máa ralẹ̀, kó gba ọkọ sẹ́gbẹ̀ẹ́, kó kọ́lé, kó gbọ́kọ sẹ́gbẹ̀ẹ́, kó ralẹ̀. Because èmi ò understand ibi tí wọ́n ti máa lọ́kọ ńlé tí wàá ẹ wá kọ́lé, wàá máa nílé títí èmi lélẹ̀, wàá máa dá sílé, wàá máa sílé nínú ilé ọkọ. Èmi ó yẹ yín, ẹ àwọn méjèèjì ló ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ rí pé àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, bó ṣe ń ṣe nìyẹn. Kọ́ máa wá, kọ́ máa ṣe gìràgìrà máwọn ọkọ wọn lọ́wọ́. Wọ́n máa ń like owó social media gan. Ẹnu àmọ́ ṣóńdù ṣóńtọ́. Ẹ̀yin tèmi, a máa ṣèdè yẹn, tó máa ń ṣèdè yẹn, ó máa máa ṣoògùn gan. Àti Highlander máa máa ṣoògùn, ó like owó gan o, ó lè pààyàn nítorí owó. Ṣé rí bó ṣe máa ń embarrass kiri? Ọ̀rọ̀ máa ń dùn o, ṣùgbọ́n ó fẹ́ gbowó. Ọ̀rọ̀ máa ń dùn gan o, kò like ọ̀rọ̀, ṣùgbọ́n owó Mohbad ó fẹ́ gbà. Ó wá gbé ọ̀rọ̀ tó ń sọ sí yẹn, wá gbé sẹ́gbẹ̀ẹ́ pé òun á sì gbà àwọn owó yìí ná. Thank God I don't know any one of them. I only know Tolani, Temiti and Mama Sita and Otumba Iya. That one with red head, you have turned her hobby to the àwọn méjèèjì ni. Okay, what do you see? What do they have in common, both of them? Did you see what they're doing? Both of them. Both of them. Look at what they're doing. It is not all Ondo people. Àṣìmára àwọn tó dáa, ẹ mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀, majority làwọn èèyàn máa fi ń sọ̀rọ̀. It won't be all, ṣé you get? But tó bá sọ pé àwọn ọmọ Ìjẹ̀bú máa ń ṣe kinní kan sí, àwọn ọmọ Abẹ́òkúta wọ́n máa ń ṣe majority náà ń sọ. It's not about everybody, every one of them. No. Wọ́n ṣèkà gan. Highlander, hey. She just bought a new car. It's not well, okay. And Ijebu people doesn't behave like that. They have ojú tí bẹ́ẹ̀ ni. She's behaving like ọmọ Ondo Ìbàràpá. Bó ṣe ń behave nìyẹn. Wọ́n máa fi ìwà àìdá máa fọ́ lórí social media. Máa ṣe lè máa pa ẹni, máa ṣe kíní kan, máa wo tí mi bá pa ẹ́, tó bá sùn, tó bá tún jí. For what?
Say wetin happen? On top of what? Shey you get? Ṣáà jẹ́ ká wà careful. Ẹ máa gbàdúrà. Tẹ́ bá dórí platform èèyàn kan, ẹ kọ́kọ́ báwo mo ṣe máa sọ? Kẹ́ kọ́kọ́ fi ẹ̀mí Ọlọ́run àbí kẹ́ pray sínú ara yín lórí kẹ́ tó dórí platform èèyàn. Don't just look at these people and look at them with your thin thin eyes. So no. Àwọn people yìí, they are desperately desperate for money. They will do anything. Okay, Sister Tolani, you are making sense. I now know the person you are talking about. I have blocked her off. Oh, okay, ma. Mi kì í máa wò ó. When I watch, tí máa wò báyìí, tí máa wo, tí máa, mi ń ṣe ẹni tó ń wò ó. Aláì mi mọ̀ nǹkan tó ń sọ. Ẹ rí pé mi sọ̀rọ̀ ẹ̀ rí gan, mi mọ̀ nǹkan tó máa ń sọ. But nígbà míì tó bá gé cut nǹkan kan, tẹ bá ń wo èèyàn, èmi máa ń wo, máa study èèyàn gan. I just look at people. Ṣé mo nǹkan, èmi lè wo èèyàn báyìí, kí n kàn wo báyìí, kí n kàn wo ẹyin ojú ẹ̀ báyìí, kó kàn sọ̀rọ̀ 5 minutes báyìí, kí n kàn lè sọ nǹkan ń pa ẹ̀. Ẹ get? That is me. Mo lè wo ẹyin ojú èèyàn báyìí, kí n dẹ̀ lè sọ nǹkan ń pa èèyàn tó dẹ̀ correct. Ẹ mọ̀ pé kò ṣẹ̀ mí rí, mi ì dẹ̀ mọ̀. Mo mọ̀ pé ó máa ń bùn mí, but mi mọ̀ nǹkan tó máa ń sọ. Mo kàn ti rí ibi tó ti kọ́ ti ẹ̀rí tó ń sọ pé màmá àṣeyí ṣe kíní kan, mọ̀mí ṣe kíní kan níjọ́ kan báyìí. But Highlander, mo máa ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan because ẹ̀ kàn máa wò èèyàn báyìí. Ìkà. But kò dá kéèyàn máa ṣe ìkà fún ọmọnìkejì ẹ̀, kó máa lé ipa ọmọnìkejì ẹ̀, kó máa gbẹ̀mí lẹ́nu ẹ̀. It's not good o. Ẹ like owó, ogun, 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 ogun ló máa máa ṣe kiri, ogun. Ogun. Ṣé rí justice for Mohbad yìí? Àwọn èèyàn ṣògùn nínú ẹ̀ gan. Justice for Mohbad. Àwọn speakers, àwọn tó ń tún sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó wà lọ́dọ̀ Josie, wọ́n ń ṣoògùn. Kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run má jẹ́ ká ṣe ṣòwò, ká má ṣe ṣòwò nǹkan tí ò yẹ ká wò, kọ́lọ́run má jẹ́ ká wò. Alẹ́ ní yẹn sọ fún mi pé ńgbà tóun wo show ẹ̀ tán tóun lọ, òun kọ̀ wá lálàá ní alẹ́ mọ́jú ni pé wọ́n ń drag property òun, pé woman yẹn fẹ́ gba, obìnrin yẹn fẹ́ gba ogún òun lọ́wọ́ òun. They are doing against Wunmi sef. Yes, yes. I'm telling you, all this thing you are seeing, all this thing you are seeing, eh? All these people you are seeing fighting Wunmi, they are doing ogun burúkú burúkú o. This one is not about mouth o. I dey tell you ni o. I dey tell you. All these things they are doing is not about mouth o. It's not by mouth o. All these things they are doing o. Wọ́n really fẹ́ rẹ́yìn ẹni o. No be juju, no be, àbí báwo mo ṣe fẹ́ sọ, no be joke. Ìkà, ìkà tó ń ṣe. Bí UK náà ṣe wà níbẹ̀, ó fẹ́ rẹ́yìn ẹ̀. Because kò like bó ṣe ń ṣe lásán tó ń lulẹ̀. Kò like bó ṣe ń ṣe lásán tó ń lulẹ̀. I know what I am telling you. Not only Ọmọ́wùnmí and Liam, even àwa tá à ń support ẹ̀ gan. I'm telling you, me, you know what? When I feel something, I tell you, with this thing, there some things are happening. I'm okay o. Ṣé get? There's nothing wrong with me o. No. Holiday ni ò jẹ́ kẹ́ rí mi. Holiday. Holiday. Family holiday, gbogbo gbogbo ẹ̀. Ó tán.
Mo ṣe wá, mo ti parí holiday, kò sí nǹkan tó ṣe mí. I will show my face. Tó bá di ìjọ́ wo náà, tí daddy wa bá ti padà, tóun bá ti fi wálẹ̀, I will show my face for you guys. But ẹ má worry. I'm just telling you, I observe these people like, okay. Do you think this justice for Mohbad ẹ fẹ́ kó end? Ṣé ẹ feel pé wọ́n fẹ́ kó end? No. Wọ́n ò fẹ́ kó end o. Bí wọ́n ṣe wà yẹn, wọ́n ń ṣe oògùn. They really want to see the end of Wunmi. I'm telling you. She didn't tell me anything o. I didn't tell her this o, but I know. Ṣé you get? She didn't tell me anything. Ṣé ń gbọ́? I did not tell her anything. What I'm saying right now, I did not tell her. She did not tell me anything. Ṣé you get? But they are doing, they really want to win. Mo fẹ́ win. Mo fẹ́ win. A fẹ́ win kí gbogbo èèyàn kán lè sọ mọ̀ pé àparọ́, kán lè sọ pé kọ́mọ yẹn kó ṣubú, kí wọ́n lè sọ pé òótọ́ là ń sọ látijọ́ ẹ̀. Ṣé you get? They don't want it to end. But my people, my family, you know me, you know me now. Okay. To by the next week, we are going to change it for them. We are going to end this justice for Mohbad. Ẹgbọ́n nǹkan tí mo sọ. This justice for Mohbad, we are going to end it. Ṣẹlẹ̀ yà wèrè. I know you don't want it to end. You are enjoying it, but we are going to end it. Hmm? A máa end ẹ̀ fún yín. Ṣẹlẹ̀ ẹwọ́ wèrè ni. Ọlọ́run. Good evening, ma. Olúbùnmi Ológun Tóyè, ẹ kálẹ́ mà. They don't want it to end. Wọ́n fẹ́ gbọ́mọ yẹn ṣubú. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ gbọ́mọ yẹn ṣubú kó wá dàbí nǹkan tó ń sọ lọ àtijọ́ òótọ́ ni. Ẹ get. Wọ́n fẹ́ gbé ọmọ yẹn ṣubú. Bí wọ́n ṣe gbé ṣubú. You missed this one. You are just coming. And you went to Lapio and you are coming after three rounds. Àbí? Wọ́n fẹ́ gbé ọmọ yẹn ṣubú. I understand. Wọ́n wá ń try gan pé okay o, we have tried physically, it's not working. Let's try this way so that people will think it's what we have been saying about her. They just want to make it real. Ṣé you get? Ẹ ti understand? Torí ẹ, tó bá jẹ́ ọ̀tá mi ni kíní yìí ni, I will pick everything tó ṣẹlẹ̀ nínú kíní. I will use it to build my life. Ṣe rí gbogbo, mo ti sọ, gbogbo ìrìn àjò tí Wùnmí máa rìn láyé ẹ̀, gbogbo bó ṣe máa rìn ní dáadáa láyé ẹ̀, gbogbo ibi tó máa rìn sí ní ayé ẹ̀, gbogbo bó ṣe máa ṣe tó máa di èèyàn ńlá, tó máa dẹni ire láyé, tó máa dolókìkí, ó wà nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin 10 months. 10 months yìí, nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀, gbogbo ìrìn àjò. If you just sit down and be like, "Why, God, why?" You're just wasting your time. If you sit down to be asking God, "Why did you let this happen to me? Kí ló dé? Olùsọkọ, ó tún wá ń jẹ́ kó máa bully mi. Àwọn people yìí, ṣé o lè bá mi pa wọ́n ni?" Ṣé you get?
But it doesn't work like that. God is not human. God is not a human being. God is not a man. Everything that happened to her, gbogbo ìrìn àjò bó ṣe máa ṣe ìrìn àjò ilé ayé ẹ̀, gbogbo ẹnu ẹ̀ ló wà. Only tí ó bá lè rí àwọn èèyàn báwọn pick ẹ̀, tí ó bá lè rí àwọn èèyàn bá pick gbogbo ẹ̀, tó bá lè rí èèyàn báwọn pick gbogbo ẹ̀. Ẹ get nǹkan tí mo sọ. They said their pathologist said he want to go back again, that he forgot to cut something. Yes, that is true. Correct. I get. Ah. Ọlọ́run kì í ṣọba ìkà o. Something will happen to you to open your eyes. Something will happen to you to open your eyes. Tí ọmọ mi bá ní àwọn èèyàn gidi, àbí ah, mi mọ̀ nǹkan tí mo ṣe lè sọ, because she just have to calm, calm a lot that will help her journey. Ó wà nínú wàhálà yìí. I just want her to start something, business or school, right career, just go and life. We'll talk about some things, we'll talk about other things. You know, we always have our own plan on this social media, on this platform. But Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ọ̀pá ayé ò ní ká wa. Kò ní ká Wùnmí, kò ní ká ọmọ ẹ̀. They are doing a lot, but it's still not getting there. Why? If you know, you know. If they're doing anything to her, if it doesn't get to her, why do you think it's not gonna get to her? Why? Jẹ́ kí n tẹ̀ wo comment bí márùn. Tí wọ́n bá ń ṣe nǹkan kan sí and it doesn't get to her, ó ń lọlé, ó ń lọlé, ó ń padà wọlé, ó ń bọ́ta, ó ń jáde, ó ń wọlé. Kí lẹ fi ipò fà tí kò fi rí nǹkan tó kọ̀ sí wàhálà yẹn? Tí ẹ kí lẹ fi ipò fà tí àwọn ìbá nǹkan tó ń ṣe sí yẹn tí ò ṣe dé lọ, tí ò ṣe ṣẹlẹ̀ lórí. Wọ́n ní ẹ̀sìn yẹn pọ̀ fà àwọn ìka. That's why God sends us country. It's not about ariwo kọ́ ni music o. Kò ṣe ká máa sọ̀rọ̀ lásán òun náà. Action speak louder than voice. Yeah, because God is on our side. Because God is on our side. Ọlọ́run wà lẹ́yìn ọmọ òun mi ni. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, and that little boy is a protection. That boy. Ṣé ni Mohbad ti fún ní ẹni tó máa gbèjà ẹ̀? Èwo ni à ń sọ̀rọ̀ lórí social media, ó pọkọ ẹ̀, ó pọkọ ọkọ tẹ́ ẹ̀ mọ̀ rí. A tún máa wá lọ ṣògùn, a máa máa ṣègùn ká lè win ní, kí wọ́n lè sí nǹkan tó ń sọ kó ṣe yẹn kó lè dá lé lórí. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀dá lágbára Ọlọ́run. Irú eléyìí tí ó máa ń gẹrun pink sórí tí mò ń sọ yẹn, tí ojú ẹ̀ máa ń red lójoojúmọ́ bí tòmátò yẹn. Ṣé rò bí òun náà fẹ́ kí Wùnmí ṣubú? Ó bitter burúkú. Adéníkẹ́ náà bitter. Adéníkẹ́ tó bá káwọn èèyàn mọ́kànlá ó lè pa.
Níbi tó bitter dé. Gbogbo àwọn tó dangerous nínú Justice for Mohbad, àwọn ni ẹ̀ ń gbórúkọ Adéníkẹ́ Aries. Àwọn tí wọ́n bitter gọgọgọgọ nìyẹn. Highlander, United Kingdom, Adéníkẹ́ Aries. Ẹ jẹ́ n sọ fún yín, tó bá di lọ́la, tó bá sì fún Aries, tó bá pè lórí fóònù, tó bá gbé mọ́ra, ó tún máa padà lọ bá wọn. Á tún máa bóun mi padà. Kò ní life títí ẹ̀ ju kó máa ṣe nǹkan lágbàlagbà. Those people can lie. Just because they lie so much, God wrath will come upon them. Aries scared of Jesse. Aries is ah, Aries níkà, ó níkà lọ́rọ̀, ó níkà lára. Bó dẹ̀ ṣe wà yẹn, gbogbo orí tó bá ń ṣe, ìkà tó ń ṣe ń bẹ̀ ni ò ní jẹ́ kó jèrè oore yẹn. Because orí ìkà ló máa ń ṣe. Bí Aries yẹn ṣe wà yẹn, tẹ́ bá ní ẹ fún lówó, ẹ ń wówó tẹ́ fẹ́ fi lọ school, kò ní fún yẹn. Ẹ fún lówó, ẹ sọ fún pé ẹ ń wówó tẹ́ fẹ́ fi carry out operation kọ burúkú láti bá tàwọn èèyàn jẹ́. Ó máa join yín, ó máa lọ yáwó ńlá bank, ó máa kó fún yín, ó like. Bẹ́ẹ̀ ni. Wọ́n bitter gan. Bàbá, bàbá, bàbá ló máa sọ. They all evil. Papiano yẹn ṣì better wọn because ó máa ń sọ, ó máa ń ròótọ́. Nítorí ó máa ń bẹ̀rù káwọn followers, káwọn fans ẹ̀ máa lọ tó ẹ̀ lè máa ń ṣe.
You know, some results you can only the
Ṣe rí Papiano yẹn?
This is not how to help. This is how I can help. So get the fuck out.
Yeah.
Not like how I can help. Go on.
Some tests, to ascertain the result, you have to wait for it to kind of For
Ó ṣe ń gbọ́. Àwọn onírọ́. Ṣe rí Papiano yẹn máa ń ròótọ́ bọ̀, nítorí àwọn viewers tó wọ̀ wọ́n lójú náà ṣe ń sòótọ́. Èmi ò understand o, kí wọ́n rí òótọ́ kó má lè sòótọ́. Fún kíni? Ìkà ni àwọn ọmọ ẹ̀ máa àbí all of them want to be in control. Bẹ́ẹ̀ ni. Bí Papiano ṣe máa ń ṣe, tí Josie bá pè wọlé platform ẹ̀ lọ́la, gbogbo ó tún ti change voice ẹ̀ nìyẹn. Ladies, Adenike and Papiano have seen the truth. Do you want to tell me Adenike did not know the truth before? Aries did not know the truth. They know the truth. Do you want to tell me they don't know the truth? Torí Josie ò fún ọ látẹ̀ńṣọ̀n lẹ ṣe rí nǹkan tó ń ṣe ń truth tantrum yẹn. Ẹ jẹ́ kí Josie pé kó pè wọlé platform Adenike lọ́la. Ìjà ti tán. Ẹ gbọ́ tí gbogbo mọ́tò máa yíwọ́. Adenike yẹn wicked ni. Ó wicked, ó ní ó dájú. Ẹ jẹ́ kí Josie pè lọ́la. Èmi ò gbọ́dọ̀ bá wọn play game tó ń play yẹn. Game tó ń play yẹn, àwọn wọ́n jẹ́ fún wọn clue. Wọ́n jẹ́ tí máa fún wọn clue, ẹ wò. Wọ́n mi ní fún wọn. It's all turned and they're doing is that this Papia nonsense. They are all pretenders. By now they should know they can't break ọmọ. Bọ́n náà ti fẹ́ break ẹ̀. Ó tún máa ń sọ pé don't talk nìyẹn. Báwo ni fẹ́ break ẹ̀?
Wọ́n ti bá wa sọ̀rọ̀ lẹ́yìn, bá wa sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó rẹ́rìn, gbogbo nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ tú síta, kó fẹ́ yín, kó ṣe bó ṣe wù ẹ́. But public, don't do that. Má jẹ́ kún lóhun ẹ̀sùn pé wàá sún fún wa which tó kì í sí tí ò sí gbogbo yẹn mọ́, yẹn ti kọjá. Ọlọ́run ní jorógun ẹkún. So, but ní public, no, leave them. They will soon start fighting themselves. Bẹ́ẹ̀ ni mà, irú ìjà ni màá jà? Báwo mo ṣe máa ní mò ń support Wùnmí, mo ìwà yìí sìn kí n máa ní àmọ́ support Wùnmí o, Wùnmí ọmọ mi ní o, kí n máa support ẹ̀, kí n wá lọ máa ṣèkà fún Jòsí? Mi ò lè ṣe o. Kí n máa lọ rán àwọn èèyàn kó bá mi wá ibi tí Jòsí ń gbé, kí n máa fún àwọn èèyàn lówó kó bá mi wá táyà kìlà, kí wọ́n àwọn fún èèyàn lówó kó bá mi gúnyàn lọ́bẹ, kó bá mi help, kó bá mi gún Jòsí lọ́bẹ, kó bá lóbi mo ṣe máa ṣe irú ẹ̀ fún kíni? Mi ò ṣe àwọn òṣì. Ẹni tí mo support gan tó bá sọ̀rọ̀ ẹ̀ fún mi gan, máa ní ibo ló ti gbọ́. Tí wọ́n bá ti ń ṣe nǹkan tí ò right, ó máa ń jẹ́ kí nǹkan tó máa ń ṣe tìyàn kó ṣiṣẹ́ lára yàn. Ó yẹ kí gbogbo wọ́n máa ṣe nǹkan tí ò right, ṣe nǹkan tí ò right. Tí wọ́n bá ń ṣe nǹkan tó right, gbogbo ìka tó ń ṣe yẹn wá kọ́ ló pọ̀ máa bára wọn jà, gbogbo jákujàku ṣé gbogbo jàjà tí gbogbo wọn ṣe láti jọ yìí torí pé wọ́n ṣe nǹkan tó right. Tí ìwọ tó bá ń bájà, ìwọ continue láti máa ṣe right thing bó ṣe yẹ kó o ṣe. Kì í ṣe pé you're stupid. This is what I always tell her o. Gbogbo nǹkan tó bá yẹ kó o ṣe ní dáadáa, you continue to do it. Ignore ẹni tó ń ṣe fún tóun ò ṣe dáadáa padà fún ẹ. Wàá rí bó ṣe máa ṣu tó ṣe máa wàá bá wọn lẹ̀lẹ̀. Ṣe máa ṣe dáadáa sí èèyàn. Ẹni tó ń ṣe dáadáa sí yẹn, jẹ́ kó máa ṣèkà sí ẹ. Ìwọ máa ignore ẹ, kó o túbọ̀ máa ṣe dáadáa. Kó máa rò bọ́dẹ̀ ní ẹ́. Tọ́lání, where have you been since have you heard? Kí ló ṣẹlẹ̀? Òrìṣà, good evening. Kí ló dé tí gbogbo yín ń rìn káàkiri lóru? No be UK you dey lóru? You can ask me the same question no. What kí lèmi náà wá? Have I heard? What is that? What happened? Wọ́n já pátá. Mi ò fẹ́ máa bá wọn sọ̀rọ̀ já pátá yẹn. Wèrè ni wọ́n. Ṣé mi sọ pé gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n jealous Wùnmí ní sẹ́ẹ̀. Jealous Wùnmí ní sẹ́ẹ̀. Ṣé wọ́n ṣe ní já pátá? Kí lẹ rò bí Détọ́lá Àdùkẹ́ ń ṣe ń bẹ̀? Gbogbo wọn lọ́kọ náà. Ẹ wá dúró gbogbo àwọn èèyàn tí mo ti dárúkọ. Òru là ń ṣèkà. Ah. Ìyẹn náà nice. Ẹ wá dúró gbogbo àwọn èèyàn tí mo ti dárúkọ yẹn. Ẹ wo Highlander, ẹ wo Wike, ẹ wo Dénìkẹ́, ẹ wo Tẹ́ni Ọmọlógo, àbí kí ló ń jẹ́, ẹ wo Kọ̀ǹfí, ẹ wo ló lọ́kọ nínú wọn. Ayé tí wọ́n gbogbo wọn ti bàjẹ́. Jealous ló ń ṣe wọ́n. Wọ́n jealous ọmọ yẹn ni. Nísàkọ́ dẹ̀ bọ́ síta pé ah, bọ̀ wọ́n wò pé ṣé nígbà tọkọ tàwọn fẹ́ àwọn lẹ̀, ìgbà tọkọ tàwọn kú, kò fi pín nílẹ̀ fáwọn, wọ́n fẹ́ dá kówó lọ. Ṣé owó tó bá kó fún Liam? Ẹ tiẹ̀ dúró mọ́, ẹ tiẹ̀ dúró. Àwọn wèrè oní DNA, tá a bá ṣe DNA tí wọ́n bá sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, ṣé Mohbad gan àní question ẹ̀, ṣé kò lè ṣe ni? Ẹ jọ, tá a bá ṣe DNA tó bá ní à Mohbad ló lọ kọ́ ló lọ́mọ o, a gbọ́dọ̀ béèrè bí nǹkan tó tí Mohbad fi ṣe, kí ló ṣẹlẹ̀ tí o ò lè ṣe tí gbogbo ayé ló, tí gbogbo ayé ò, tí gbogbo èèyàn lóyún fún ẹ, àbí? A máa change game yìí mọ́ yín lọ́wọ́ di next week. Fèmí àti game olórí burúkú tẹ̀ ń play yìí, a máa change. Josie, lágbára Ọlọ́run, àríra next week. Ṣé ti gbọ́ daddy mi? So tó bá di next week, gbogbo rádaràdá tẹ̀ ń ṣe, tẹ̀ ń jókòó, tẹ̀ ń rọ bí vegetable yẹn, à ń bọ̀ wá fún yín tán. A máa dá gbogbo ẹ̀rù mọ́ yín lọ́wọ́. Ṣé ti gbọ́? Ṣé lẹ́yà wèrè ni? Bukky really threatened Wunmi with Naira Marley today. Ẹ fi gbogbo yẹn lẹ̀, wọn bí Naira Marley dá. Kọ́ lọ pọ̀ sí wa.
That even if Mo is the father, that neither Wunmi nor Liam will get anything from Mo's wealth. Ẹ fi gbogbo ìṣètò ṣe lẹ́ níbo ni nǹkan tó ń pín gan náà wà. Òṣì ló ń ṣe. Òṣì ló ń ṣe. Even kó má jẹ́ pé Mohbad ló bí. Nǹkan tó wọ́n máa gbà nílé Mohbad ló máa gbà. Ẹ kó sì lọ. Ṣé wọ́n máa kó property yẹn? Wọ́n á kó fún Jòsí pé ẹ gbà ó, daddy ẹ gbà. Kàkà kíkú má jẹ sèse. Jòsí á fi ṣàwádà. Kàkà kan kó property fún ẹ. Wàá gba property. Á kó fún ẹ, wàá gbà. Báwo ló ṣe fẹ́ gbà? Táwọn wo ló fẹ́ kó property yẹn gangan fún ẹ náà? Ẹ́ so ìwọ náà sọ pé kàkà kí Wùnmí má gba property, Naira Marley àwùlẹ̀ gbẹ́sẹ̀ lé property, kò ní yẹ. Wọ́n ló máa lọ gbọ́sù ẹ̀, wọ́n ló ń tẹ́tí ẹ̀ pẹ̀lú Naira Marley. Kò ní dá fún Naira Marley tó bá bọ̀tà wá sọ pé òun lòún lọ́mọ ọwọ́ òun mi. Kò ní yẹ Naira Marley. Ayé Naira Marley ò ní dá tí Naira Marley ò bá bọ̀ síta kó sọ pé òun lòún bí Liam. Òkè mò ń bọ̀ abẹ́ next week. Kò ní dá fún gbogbo yín tẹ́ ẹ̀ bá gbogbo yín ò bá papọ̀. Gbogbo yín pátápátá àtẹ̀yìn tẹ́ wà ń kọ́nà, ẹ bọ́ síta. Ẹ bọ́ síta. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń kọ́nà, ẹ bọ́ síta. Ẹ lọ papọ̀ wá. Kò ní dá fún Naira Marley tí ò bá sọ pé òun lòún bí Liam, òun lòún lọ bí Liam fún. Ta ló rán yín iṣẹ́? Ṣe ló bá wà ń bẹ̀rù yàn ni? A máa bẹ̀rù Naira Marley àbí kò fẹ́ yẹ Naira Marley ni? Ẹ lọ bá Naira Marley. Naira Marley wo ló máa bá yín ṣiṣẹ́ iṣẹ́ ibi? Bó ṣe ń ṣe lábẹ́ yẹn náà ló ṣe lè ṣe wọn bí dá kó ṣe síta. Wọn bí dá bí ó ti ríṣẹ́ ńlé epo nìyẹn. Ẹni jẹ́ Naira Marley, wọ́n dá wọn lóhùn. Onírọ́ ni gbogbo wọn. Ara ń ta wọ́n. Ara ń ta wọ́n. Wọ́n fẹ́ gba DNA, ara ń ta wọ́n. DNA wùn yín gbà. Á fún yín DNA, ṣẹgbẹ́ má worry. DNA ń bọ̀. Ṣé ti gbọ́? DNA ń bọ̀, máa tó dé. She said Naira Marley is everywhere, that she can't hide, that she should not think of going to UK, Canada. Ó fẹ́ kí ló ta ló ń jẹ́ Naira Marley àbọ̀ ṣé pé báwo Naira Marley ṣe jẹ́? Story, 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 story. Wọn bí Wùnmí dá kó ṣubú ní títí kí nǹkan ṣẹlẹ̀ sí Wùnmí gan Nàìjíríà. Naira Marley gan asa ẹ ṣe ẹ wò, Naira Marley gan ló máa pa àwọn àáfàá ẹ̀ gan pé nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ yẹn bó ṣe wà yẹn. Naira Marley kọ́. Ṣé wo ẹ fi UK lẹ́kọ̀ọ́ máa ń sọ jáde jàti tó máa ń sọ yẹn ni, kò sí nǹkan kan tó ń ṣe. Oyè irọ́ ló ń pa. Naira Marley gan ló ń protect Wùnmí, òun gan máa protect Wùnmí bó ṣe wà yẹn. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe káyé òun túbọ̀ bàjẹ́ o. Both her and him, ayé wọn jọ máa jà lágbó. Who is Naira Marley? Àbí wèrè ni Naira Marley ni? Naira Marley kọ́. Kọ̀bọ̀ Marley ni. Àwọn Marley báwo? Wọ́n máa dá wọn lóhùn. Gbogbo nǹkan tó ń ṣe lọ́ńdájí yẹn ló lè ṣe, kò ṣe nǹkan míì, kò lè ṣe nǹkan míì jù yẹn lọ. If worse come to worse, á lóun lòun lọmọ ọwọ́ òun mi àbí? Á di bàbá mẹ́rin tó ní wọ́n tó lọ́mọ àbí mẹ́fà. Á di bàbá bíi mẹ́fà tó lọ́mọ. Ẹ lọ bá wa wá bàbá tó pọ̀ sí wa. Who cares? Ẹ bá wa lọ kó àwọn bàbá wa, bàbá tó lọ́mọ, ẹ bá wa lọ kó wọn wá mi tó bá sá pamọ́ sí. Mà ẹ jẹ́ kó máa comment níbẹ̀, kò ní nǹkan kan ṣe mà. Naira Marley gan, òun gan protect ara ẹ̀, ó wà careful. Ṣe lọ bí bẹ́ẹ̀ lọ ṣe ń play game ni?
Òun gan ṣerú nǹkan bẹ́ẹ̀, egungun tí wọ́n fi rá ẹ lọ́rùn, àwa láyé ẹ bàjẹ́ kan. Naira Marley cannot do anything. Naira Marley wà lamẹ́ríkà, wà ní Canada, wà níbi kankan tó bá wọn kó wà. Who cares? Àmọ́ haters kọ̀ọ̀kan, àwọn hater àárín wọn kan wá lálẹ́. Wọ́n ti rí pé family meeting là ń ṣe, wọn kì í máa ń wá sí meeting wa. Lóṣì ni. Ọ̀gá Tọ́lá ní ọmọ tẹ̀pá ń kọ́ ẹ̀, ọmọ tí mo gé jẹ ni. Ìbàdàn lọ́wọ́ àfọ̀rùn kẹjà, ó ti kú, jẹ́ kó máa ṣe ẹ bó ṣe wọ̀n, kò sí nǹkan. Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọn ò lè mú ẹ padà wá sáyé mọ́. Ó wọ̀n kọjú ẹ sí títì, ó ti kú, soul ẹ ti lọ. Lọ́wọ́ àfọ̀rùn kẹ. Wike Aláìbàdàn, she knows her life is wasted already. It's too late for her. There's no network in Ibarapa today. Okay, that's why they didn't call me. Oh, we have to call Wunmi to give them transformer. Kún mi bá gbé transformer kan fún wọn. Wọ́n lè rí iná tán. Lórí burúkú Josie, why are you not going back to Mohbad statement that said ẹ má dẹ̀bi ru bàbá òfò? Ara ọ̀rọ̀ ọkùn, ara ọ̀rọ̀ adìyẹ. Owó GoFundMe yẹn lọ́gbọ́kànlé bó ṣe wà. Ẹ jẹ́ sọ fún yín, tí GoFundMe ò bá release owó yẹn, wọ́n á fẹ́ kú. Tó bá pa ní nǹkan ta lè ṣe sí kó má fi release ẹ̀ ni, kò bá dáa. GoFundMe yẹn ló kù ó ló gbọ́kànlé. Tí wọ́n bá ti wọ́n ń dúró pé táwọn coroner bá ti issue death certificate, tó bá sọ pé tó bá lọ charge yàn, tó bá lọ charge yàn ńkọ́, kí ni nǹkan táwọn máa tún sọ pé àwọn tó fẹ́ fowó ṣe? Wọ́n mọ nǹkan tó ń ṣe o. Wọ́n fẹ́ fi owó GoFundMe yẹn establish Josie ni o. Wọ́n fẹ́ fi owó GoFundMe, wọ́n fẹ́ fi establish Josie. Wọ́n fẹ́ fi owó GoFundMe establish Josie. Tó bẹ́ẹ̀ lẹ ṣe lè tí wọ́n lè fọwọ́ kàn tó ń tọrọ owó kiri. Josie, wàá rògò owó ẹ wò Josie gan wò kó rògò, irú ọmọ wò lélẹ̀? Àbí kì í ṣe Cynthia of yesterday torí kó ń kú ló báyìí tó ń wọ size 1 ló ń gbé mi lẹ́mìí gbóná báyìí. Abeg, a lot is happening. I just hope they won't change. They should change it now. Let them change it. Who cares? Ṣé tí wọ́n bá change ẹ̀, ṣé ọlọ́pàá máa wá mú Wùnmí ni? Ṣé tí wọ́n bá change ẹ̀, ṣé tẹ̀yìn bá rí i pé okay o, tó bá lọ́la tó bá ní Wùnmí ni o, náà bọ́wọ́ ẹ̀ ń bẹ̀ o, ọlọ́pàá máa bá wá mú Wùnmí? Do you think they're going to override the government one like that? No. No, they can't. So whatever they like, they should see. Who count? That pathologist should be seriously monitored though. Why going up and down? Oh. Ẹ jẹ́ kó máa lọ, kó máa bọ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ jẹ́ kó lọ gbé result wá. Kó ní Wùnmí ló pa Mohbad. Kó tẹ̀ ní èmi ni mo pa. Government will not take it like that. Kó wá lọ máa arrest èèyàn náà. They won't do that. They will go. If that happen, eh? Sheriff next coroner tí wọ́n bá ẹ mọ̀ pé wọ́n ti náà máa mú result wá. Ẹ ti rí pé possibly Today is kí ni date ní ọ̀la ní 20. Wọn ò lè rí result yẹn mú wá next coroner. Wọn ò lè ní result mú wá, so wọ́n máa fáwọn pathologist láàyè láti ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe. So once the death certificate is issued, yeah, every other thing, their own. Tí death certificate tó bá fi lè lọ issue death certificate yẹn ní next coroner, tó bá issue ẹ̀ àbí tí wọ́n end títí wọn bẹ́ẹ̀ yẹn, nǹkan táwọn bá mú wá now will be like a civil case. They will now be going to court by themselves. Tolani, I heard they are trying to lobby Mohbad's mother to Josie's side. Is it true? Mm-hmm. Mo lẹ ti gbọ́ yẹn mà. Ibo lẹ ti gbọ́ yẹn? Ẹ wò gbogbo lobby lobby Josie. I don't know. The ish talk. Toyin Peperempe.